Ènìyàn tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́.
Now listen, everyone listening to me right now.
Ibo ni májẹ̀mú àánú ti dágbére fún ayé yín àti èmi?
Where the covenant of mercy to your life.
Ó yá, ọ̀run kó pé májẹ̀mú ọ̀hún padà lọ́wọ́lọ́wọ́.
Àmín Jésù.
Gbọ́, mo tún wá tu wí wípé gbogbo ibi tí májẹ̀mú àánú tó ti parẹ́ mọ́ ọ lọ́wọ́ nírìn àjò, ní orúkọ Jésù, ó yá, ẹ̀ mọ́ kó pé padà.
The name of Jesus. Àmín Jésù.
Ògo májẹ̀mú àánú rẹ dà? Èyí táyé gbà lọ́wọ́ rẹ, ní orúkọ ńlá Jésù, ó yá, mo ní ká gbà padà rẹ.
Àmín Jésù.
Gbọ́, ìrìn àjò ayé tó ṣòkùnkùn mọ́ ọ lọ́wọ́, èyí tí ò ṣe májẹ̀mú àánú ń bẹ̀ mọ́, tí gbogbo rẹ̀ fi wá ṣòkùnkùn, ó yá, ní orúkọ Jésù, májẹ̀mú àánú, ó yá kó lànà àbáyọ.
Àmín Jésù.
Ibi tí àánú ti sọnù mọ́ ìran yín, ibi tí àánú ti sọnù mọ́ ìdílé yín, èyí tó wá kan ayé mi àti ẹ̀yin náà lára, mo wá gbàdúrà, májẹ̀mú àánú tí kì í tọpinpin ìrìn àjò ìdílé láyé, ó yá, ẹ̀mọ́ kó fi bí ayé rẹ rò.
Àmín Jésù.
Àánú tó sọnù mọ́ ọ lọ́wọ́ tí gbogbo ayé rẹ fi di ìnira, mo wá sọ ní orúkọ ńlá Jésù, àánú náà, ọ̀run kó pé padà sínú ayé rẹ.
Àmín Jésù.
Mo tún tu wí wípé ìrìn àjò tó ń rìn tí ò bá ìṣẹ̀dá yín mu, ìrìn àjò tẹ́ ń rìn tí ò bá kádàrá yín mu, ìrìn àjò tí ẹ ń rìn tí ò bá yànmọ́ yín mu, mo sọ ní orúkọ ńlá Jésù Olúwa, májẹ̀mú àánú, ó yá, mo ní kó dá ọ padà ń bẹ̀.
Àmín Jésù.
Ibo ni ìṣẹ̀dá yín ti ń sọkún kíkorò? Ìṣẹ̀dá rẹ̀ ń sọkún nítorí wípé gbogbo ìrìn àjò ìṣeré tó yẹ kó rìn láyé kò rí rìn mọ́. Ẹ wá gbọ́ o, ibi tí májẹ̀mú àánú ti ń ṣiṣẹ́, ó yá, mo ní kó tó jáde ńbẹ̀.
Àmín Jésù.
Àkísà àwọn àgbà, àkísà àwọn ẹlẹ́yẹ, èyí tó wọ ayé yín, èyí táyé yín fi dojúrú, ó yá, májẹ̀mú àánú, ó yá kó bọjọ́ náà.
Àmín Jésù.
Màráyé mo ṣe ndèkèlìmà ndèkèlìmà ndèrèmà. Mo sọ ní orúkọ ńlá Jésù, ẹ̀ẹ̀kan náà máa ń wá sínú ayé wọn, ń wá lẹ́ẹ̀mejì. Gbogbo ẹni tó gbayé rẹ lọ́wọ́ rẹ, ó yá, májẹ̀mú àánú, ó yá kó gbà padà ní ọ lọ́wọ́.
Àmín Jésù.
Ta ló fa ìjọba ayé rẹ ya? Ta ló pa àkọọ́lẹ̀ ayé rẹ rẹ́? Mo wá sọ ní orúkọ ńlá Jésù, ibi tí májẹ̀mú àánú ti ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́, ó yá, mo ní kó pé padà sínú ayé rẹ.
Àmín lórúkọ Jésù.
Ẹ gbọ́, ibo lórí rẹ ò ti tẹ̀lé ọmọ? Ibo ni ìṣẹ̀dá rẹ ti kọ̀yìn sí ọ? Gbogbo ìṣerere tó wá ń di ìnira yìí, mo wá gbàdúrà, níbi tí májẹ̀mú àánú ti ń ṣògo, ó yá, mo ní kó tó jáde ńbẹ̀.
Àmín Jésù.
Àjàgà, gbogbo àwọn àjàgà tọwọ́ rẹ ò ká, èyí tó ń dìlé yín lórí, tọ́ni kẹ́mọ̀ rù kiri nírìn àjò ayé yín, májẹ̀mú àánú, ó yá kó sọ̀kalẹ̀.
Àmín Jésù.
Gbọ́, àánú làdúrà fi ń gbà. Ẹ wá gbọ́, àánú tó máa máa mú àdúrà rẹ gbà ní gbogbo ìgbà, ẹ̀mí mímọ́ kó rọ̀jò rẹ̀ lórí ayé yín.
Àmín Jésù.
Mo wá tu sọ ní orúkọ ńlá Jésù. Ẹ wá gbọ́, gbogbo ìmùlẹ̀ tẹ́ ò mọ̀ tó ń dayé yín láàmú, gbogbo ìmùlẹ̀ tẹ́ ò mọ̀ tó gbé ayé yín ánu, májẹ̀mú àánú, ó yá kó tú ọ lẹ̀ rẹ̀.
Àmín Jésù.
Àdéhùn wo ló ń bẹ lórí ayé yín? Àdéhùn wo ló ń bẹ lórí tèmi? Èyí tó mú kí ìrìn àjò ọdún 2 kó máa di 40 years mọ́ yín lọ́wọ́, gbogbo àdéhùn náà, ó yá, májẹ̀mú àánú, ó yá kó parẹ́.
Àmín Jésù.
Ẹ wá rí àmì méje ńlá ṣe.
You can say seven powerful amen.
Mo wá sọ ní orúkọ Jésù Olúwa, láti àkókò yìí lọ, láti òní yìí lọ, májẹ̀mú àánú, ó yá kó máa ṣògo lórí ayé.
Àmín, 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 àmín.